Jọ, petition tó máa sign yẹn, a fẹ́ sign petition. Àwọn àmọ́ gbogbo àwa tá a gbogbo apátápátá wà mọ̀ sign. Hello.
Hello ma, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ mà, God bless you ma.
Mama Fásà ló sọ̀rọ̀ látọ̀rọ̀gùn Ìbàdàn.
Ẹ̀yin tiwa láti ìlú Ìbàdàn lórogún.
Pẹ̀lú nǹkan tí Kọ́lá tó pè wọ̀. In addition pẹ̀lú nǹkan tí Kọ́lá tó pè wọlé sí ìsọ̀nsìn. Ẹ jọ̀ọ́, nǹkan tó máa better gan nìyẹn. Ṣé ilé tí Muyideen gbẹ́kẹ̀lé yẹn gan kẹ́kí wọ́n di gbowó ẹ̀ kán dẹ̀ gbà padà lọ́wọ́ ẹ̀? Kí ló dé, kí ló dé tó bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ pariwo pé owó ẹ̀, owó ẹ̀, ṣówó tó ṣiṣẹ́ fún ni. Kí ló dé gan-an? Àwọn bá ń ṣiṣẹ́ owó àwọn àmọ̀bọ̀ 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 owó ṣe ní láti rí. Owó tí o ṣe pé bóyá àwọn ló ṣiṣẹ́ fún, owó tó yẹ kó ọmọ Nàìjíríà náà ló dáa. Kí ló dé tó bẹ́ẹ̀? Ó better kó competition kájẹ̀ dáwọ́ kálukú padà fún kọ́jẹ̀ ta lẹ́yìn kan fi dáwọ́ padà fún oníkálukú. Ó better. Kí ló dé gan-an? Ìwọ tí wọ́n mú lábẹ́ bíríìjì Ìbàdàn. Màmá Fásánà ló sọ̀rọ̀ látọ̀ ogun ẹ̀ mọ́ bẹ́ẹ̀ tó bọ̀.
Ìyá wa, yóò dáa fún yín, ọpọlọ yóò ní ìjọba. Ẹ bá káwọn tí a nìbàdàn.
Kí ló dé náà? Kí ló dé?
Tó tán. Hello, hello sir. Ẹ káàsán, ẹ ká àwa náà ti wà lọ́sàn-án báyìí, 12:05. Ẹ káàsán sir.
Ṣe rí alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí everybody, ẹ jẹ́ kí wọ́n kọ petition, everybody tí ó dáwó kan sign ẹ̀. Ṣó yé yín?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹlẹ́ẹ̀kejì, bóyá màá pè yín lẹ́yìn ètò láti sọ ẹlẹ́ẹ̀kejì yẹn ni.
Ok sir, ẹ pè mí lẹ́yìn ètò sir.
Àwọn kan wà tí ó yẹ kí Àgbàlá Gabriel náà ó ṣe, òun náà láti ṣe, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ tí mo lè sọ lórí afẹ́fẹ́. Ṣé rí ẹni tó da gbogbo ọ̀rọ̀ yìí rú, ó ní Alhaji Hamzat. Èèyàn burúkú ni, because ó máa ń fẹ́ portray ara ẹ̀ bí èèyàn dáadáa, ṣùgbọ́n at the end of the day, ẹ máa rí i pé ó ní another motive tó fi lọ ṣe nǹkan tẹ́ bá rí tó ṣe. Now, kẹ́ ẹ tún lè mú kan dání di ọjọ́ iwájú, ọjọ́ iwájú tí ò dẹ̀ ní pẹ́ mọ́. Tẹ́ bá wo ìgbà tí wọ́n tún fi Olúbàdàn jẹ, ẹ lọ padà gbọ́ àwọn nǹkan tí ó sọ lórí prógrámù lálẹ́ ẹjọ́ yẹ, ẹ lè mọ̀ wípé ọlọ́tẹ̀ èèyàn kan ni.
Tó sọ lórí TikTok.
Ẹ mọ̀ pé ọlọ́tẹ̀ mi tẹ mọ̀ bí àyè ẹni ó ṣe lórí prógrámù ẹ̀ ní alẹ́ ẹjọ́ yẹn gangan nípa lọ́balọ́ba Ìbàdàn. Ẹ jẹ́ ká dákẹ́ lórí ìjẹ́ náà, torí ẹ mọ̀ pé ọlọ́tẹ̀ ni. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wípé tí bàtà bá ti ń dún ládùn jù, ó ṣe tán àti ya. So tó bá yá, á bá ẹrù tẹ̀ náà ní ibodè. Ṣé láwọn tó kọ petition láwọn mùsùlùmí yẹn, ẹ jẹ́ kan kọ petition tó fẹ́ lọ kọ. Ẹ jẹ́ kí Àgbà Gabriel náà ò ní defence tiẹ̀ náà. Gbogbo àwọn tó dẹ̀ dáwó tí wọ́n sign lórí kíní yẹn, àwọn làwọn dáwó àwọn. Òkè náà, àwọn tẹ̀ fẹ́ gba owó ìpadà. Ṣùgbọ́n ẹ má gbàgbé, màá padà pè yín, mo fẹ́ sọ àwọn kankan fún yín tí Àgbà Gabriel náà gbọ́dọ̀ lọ ṣe, torí àwọn èèyàn àmọ́ tá a máa ń ṣe àwọn mistake yẹ, ṣùgbọ́n àkí ń wọ ọjọ́ iwájú ara ẹ̀ lélẹ́yìí. Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ tí mo lè sọ náà, ṣùgbọ́n màá padà pè é lágbára Ọlọ́run. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé sà, mo ti kọ nọ́mbà yín sílẹ̀, 99 ló parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá pè mí, kí n lè mọ̀ pé yìí ni àbí tí bá miss call yín, máa lè pè yín padà. Wọ́n ní let's petition Agbala Gabriel and get our money back individually. Agbala Gabriel, a fẹ́ gbowó wa padà. Owó tá a dá, a gbowó wa padà. Agbala Gabriel, báwa gbowó tá a dá o. Hello, a fẹ́ gbowó wa padà. Hello. Kí Muyideen kó dá, hello mà, kó dáwọ́ ilé ọwọ́ ẹ̀ padà. A fẹ́ talé, a fẹ́ pín owó wa. Hello mà, ẹ ti wọlé mà.
Ok, ẹ kó ètò.
God bless you ma.
Ẹ jọ, gbogbo àwọn tí wọ́n ń sùn Àgbàlá Gabriel, kí ni wọ́n fẹ́ gbà ń jẹ?
Ah, ó sún wa o.
Ìwé ilé tí Àgbàlá Gabriel gbé fún níjọ́ yẹn, ṣé ó ìwà lọ́wọ́ Àgbàlá Gabriel?
Kò sí lọ́wọ́ ẹ̀ mọ́. Ṣé rí ìwé ilé yẹn mà tí wọ́n wá gbà yẹn, wọ́n ò believe pé ìwé ilé wà níbì kankan. So ǹgbà tí wọ́n débẹ̀ tó ń tan kámẹ́rà, Wọ́n wá tan kámẹ́rà, wọ́n wá béèrè ìwé ilé, wọ́n fẹ́ disgrace, public disgrace, wọ́n fẹ́ fún mú ọ̀tá ẹ̀. Wọ́n wá di pé ìwé ilé jáde síta, ọ̀rọ̀ wa pèsè jẹ́. Wọ́n sì ti gbà á.
Mo support àwọn tí wọ́n sọ pé wọ́n fẹ́ gba owó ilé wọn.
A fẹ́ gbowó wa.
Tí oníkálukú bá dáwó ilé, wọ́n bá dáwó ilé padà, even bó jágbàlá Gabriel náà ṣì máa padà kówó yẹn fún.
A fẹ́ gbowó wa padà.
Wọn ní ní access láti ta ilé yẹn mọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́, àbẹ́ẹ̀ ni wọ́n fẹ́, wọ́n ti ẹ.
Yeah. Ó dàbí pé they are just trying to bring that man down. Ẹni tọ́nà bá dẹ̀ ti gbé sókè, ẹ̀dá Ọlọ́run kan ò lè jábọ́. Àwa ara wa là ń ṣera wa. Náà ó máa mẹ́lò nípa kó kọ́lé fúnyàn. Téèyàn bá wo bí ṣọ́ọ̀ṣì ọkùnrin yẹn ṣe rí, ó máa mọ̀ pé kò ń ṣe pé ó fẹ́ jẹ nídìí ìmọ̀dàrú. Ó rí lè ní lọ́kàn láti ṣàánú fáwọn èèyàn ni. Irú àwọn èèyàn bíi Muyideen ni wọ́n máa kọ́rú àwọn èèyàn bíi Gabriel lọ́gbọ́n pé kán má ṣòre mọ́. But èmi support pé kí everybody demand kan competition pé wọ́n fẹ́ gba owó wọn so that wọn ò ní rí lè yẹn tà. They have nothing to offer Muyideen. Wọ́n kàn fẹ́ fi ọ̀rọ̀ yẹn ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ni. Muyideen, Àgbàlá Gabriel rí ní Muslim kó tó ṣe lóore, kó tó ṣàánú fún. Irú àwọn tí ò ń jẹ́ kí àwọn míì fẹ́ ṣe àánú ni Àgbàlá ní Muyideen àtàwọn tó fi sábẹ́. Kọ́nà kó gbà wá. Kóníkálukú béèrè fowó ẹ̀, kádáwó padà fọlówó. Then kán lọ ra ilẹ̀ fún from beginning kí wọ́n kọ́lé fún. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé mà. Àwọn tó ń béèrè fún phone number, ẹ máa, àwọn yìí tẹ́ ní phone number yẹn, máa bá mi pín ẹ̀ síbẹ̀ o: 317-429-7082. Call iṣẹ́ à ń pọ̀ sí. Ọlọ́run ṣàánú mi o. Ẹ̀yin tẹ́ ń pè ó, ẹ̀yin tí Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, anybody tó bá ti send anything sínú account yẹn, send receipt sí mi o. Tó o bá dẹ̀ gbàgbé láti send, tó mo máa kọ orúkọ everybody jáde. Tó o bá ti gbórúkọ ẹ, pè mí pé alájẹ kílérè tí gbórúkọ mi. Gbogbo bó bá ṣe wọlé, ìwọ tó bá fẹ́ ká dárúkọ ẹ, at least tó wáyé pé ní orúkọ méjì ló bá ń jẹ́, àá lò bóyá first name or last name, àá lò kan bẹ̀, àbí anonymous náà máa lò, àdè máa mention ìwọ náà mọ̀ pé ìwọ ló send òye báyìí. Please, let's see what we can do from Iyalaje Courtroom Show. We have been a very active, supportive. We are very active. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So mo ti pin the account details sí a lè ṣe sí ẹ send ẹ̀, á kọ orúkọ, á jẹ́ ká mọ̀. Tó bá ṣe ń lọ, a máa fún gbogbo ènìyàn wa gbọ́. Ẹ má gbàgbé iléeṣẹ́ Lanes Homes and Properties pé à ń talẹ̀ ní iléeṣẹ́ wa o. À ń talẹ̀ ilẹ̀ tó ṣe kíni, tó jẹ́ confam ní àbá àti rọ́, ilẹ̀ tí ó yẹ pé tẹ́ ẹ bá ti rà báyìí o, ẹ̀ ń gbowó báyìí, ẹ̀ ń gbalẹ̀ ni. Ó dẹ̀ ti ní agreement, ó ti ní corner piece, ó ti ní survey, ó dẹ̀ ní global C of O. Ànílẹ̀ lẹ́pẹ̀ẹ́, àdẹ̀nílẹ̀ ní ọ̀nà Ológun Ẹrú, ànílẹ̀ ní Ìdó Local Government. God bless you. Hello, caller.
Hello, Yalaje.
Hello, sir.
Hello, Yalaje, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà o.
Dubai.
Ah, ẹ káàbọ̀ yín ará Dubai. Mr. Fẹ́mi, àbí?
Yeah, ẹ kálẹ́ wọn. Bẹ́ẹ̀ ni wọn. Olúfẹ́mi Sunday Ṣẹ́gun.
Yes, sir.
Ah, mo fẹ́ dá sí ètò ni o.
Ẹ bá wa dá sí i láàrin ìṣẹ́jú àyá.
Ok mọ́, ẹ jẹ́ sáré ṣe pàápàá. Ṣé rí ọ̀rọ̀ Muyideen àti Pásítọ̀ Àgbàlá Gabriel tí ó wà ń lẹ̀ láti ẹni tó mẹ́ta yìí?
Àti ẹ̀ ti gbàgbé wọn tó lọ jáde.
Ọ̀rọ̀ yẹn, in fact, Ìgbà tí mo gbọ́, in fact, ó yà mí lẹ́nu gan. Èmi gan mo late mi tètè bẹ̀rẹ̀ program pẹ̀lú yín. Ìgbà tí mo join nísìnyí, tí mo wá ń ka àwọn comment, tí mo ń gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀, in fact, ó yà mí lẹ́nu gan. Kẹ́dẹ̀ máa wo nǹkan táwọn Muslim Nàìjíríà, mo ti sọ tẹ́lẹ̀ nígbà kan náà rí pé àwa tá a wà nílùú Lárúbáwá gan, àárọ̀ wọn tó ní ẹ̀sìn Muslim bó ṣe ń ṣe. Ó yàtọ̀ sí nǹkan tó wọ́n ń ṣe ní Nàìjíríà pátápátá. Ẹ̀sìn ni wọ́n ń ṣe Nàìjíríà yẹn.
Gbogbo wọn kọ́, àwọn kan ń ṣe dáadáa.
Ló mọ ìtumọ̀ ẹ̀hẹ́n, ìwọ̀nba wọn díẹ̀ nu wọn ló mọ ẹ̀sìn yẹn tó ń practice ẹ̀. Ṣẹlẹ̀ nípa tó wà ń lẹ̀ yìí, ọ̀rọ̀ tó fẹ́ fà jáde nípa ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, màá fẹ́ kú jẹ́ kí ajá àjà ilájà tán.
Samsolo Fashion Palace.
In fact, mo support Kọ́là tó sọ lẹ́ẹ̀kan pé kí everybody tó dá owó fún ilé Muyideen yẹn, kí wọ́n kọ petition. Èmi gan support ẹ̀ because ṣẹ́ni kan tó gbójúlé yẹn, Ká bàjẹ́ mọ́ wọn lójú, kọ́ má rí nǹkan kan nígbẹ̀yìn ọ̀rọ̀ yẹn, kọ́ má bàa rí nǹkan kan gbà, because ilé yẹn àti ṣọ́ọ̀bù yẹn, ó wà ní ojú wọn tí wọ́n rò pé bí àtọ̀wọ́n bá gbà ẹgbọ́n gbà kan tó sọ pé tó bá ta ilé yẹn, ẹ wọ́n máa fún ẹ, wọ́n fẹ́ fi ilé yẹn, wọ́n fẹ́ fi ṣe mọ́ṣáláṣí. Who does that nínú estate ẹni ẹlẹ́ni, lórí ilẹ̀ ẹni ẹni tó fún wọn tí wọ́n kọ́? Ẹ wá fẹ́ fi lọ kọ́ mọ́ṣáláṣí, ẹ wá fẹ́ fi máa ṣe mọ́ṣáláṣí. Ṣé wọ́n lè gbarú ẹ̀ nínú estate tó bá jẹ́ Muslim lónìí? Ṣé wọ́n lè gbarú ẹ̀ kí Christian wá fi ṣọ́ọ̀ṣì kó wá fi dá wọn lára yá ń bẹ̀? Kò lè possible. Olúkálukú tó sanwó fún ìdí ní orí ilé yẹn àti ṣọ́ọ̀bù, kí wọ́n kọ petition, kí wọ́n gba owó wọn padà. And then nílé gan, máa fẹ́ kí àwọn Christian tó bá jẹ́ Christian òdodo ká dìde lórí ọ̀rọ̀ yìí gan, kó support Àgbàlá Gabriel, kakú jàjà yìí wọ́n sàfọ́ ọ̀kọ́ dẹ́kun kọ́kọ́ ni wọ́n máa ṣe láyé tó ní ṣe ní mọ́, kọ́ dẹ́kun àwọn Muslim yìí, kọ́ jẹ́ kọ́ wọn kó wálẹ̀ díẹ̀. Ẹ wo ìgbà tí wọ́n gbé Tani Ọlọ́run bọ̀bọ́ àfẹ́ babaláwo wọn tó gbé ọ̀bọ yẹn náà tó gba ṣẹjọ́ nílọrin. Ìgbà tó wọn aláwo dìde sọ̀rọ̀ yẹn, apá wọn jábọ́, wọn mọ̀ pé bọ̀bọ́ yẹn lè ní backup tó nìyẹn. Wọn mọ̀ pé máa lè ní backup tó nìyẹn. Tó bá yẹ pé wọn ò gbé sọ̀rọ̀ bọ̀bọ̀ Tani Ọlọ́run yẹn ni, wọ́n máa ń wí bọ̀bọ́ yẹn náà. So wọ́n ní láti dẹ́kun wọn ní Nàìjíríà yẹn. Gẹ́gẹ́ wọ́n ti ń pọ̀ jù. Kí ló dé sọ̀rọ̀ nìkan ló ń ṣe ẹ̀sìn ni? Ó yẹ kó àwọn Christian náà kọ́ back máa yí up. Oore ní máa yí ṣe náà. Ẹni tí wọn ò mọ̀ rí, ẹni tó fẹ̀ṣẹ́ yẹ yín Muyideen ní under bridge ní Nìbàdàn, wọn ṣe wá ìyẹn lọ́kọ́ lọ competition fún ní pé wà ìṣe Muyideen nítorí ẹgbà tó fi nà án lásán, tí mo dẹ̀ mọ̀ pé lára àwọn àfáà tó pọ̀ Muyideen sẹ́yìn, wọ́n máa ná Muyideen jù bẹ́ẹ̀ lọ tó bá pọ̀ wọn lọ́gbìn dání.
Àwọn tó tiẹ̀ máa ń lo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tán fi máa wọn lé kéwú lẹ́sẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe àdá fún ìyẹn láyé. So a ní láti rìlẹ̀ lórí ọ̀rọ̀. Even mo kọ́ lọ́nà àwọn Christian Association, àwọn CAN, àwọn pásítọ̀ bá jẹ́ àwọn pásítọ̀ òdodo, kí wọ́n dìde kọ́ support man yìí. He is a true man of God. Mo máa ń watch man. I'm a big fan of Àgbàlá Gabriel. Ó yẹ káà náà ká dìde lórí ọ̀rọ̀ yìí, ká dẹ́kun àwọn Muslim yìí. Nǹkan kan ló máa ṣe tọ̀rọ̀ fi ṣèmí mọ́ kàlẹ́gbẹ́ ni wọ́n ti pọ̀ jù Nàìjíríà. Èmi náà ní Muslim as a family, but ìyẹn wá sọ pé kí n rí òótọ́ ọ̀rọ̀ kí n bá fọwọ́ bò lójú. Kí ló dé? Èèyàn ṣoore ẹ̀ fẹ́ sọ́ di bímọ lọ́wọ́. Ẹ wo táwọn orí tó ń jẹ lábẹ́ máa yẹn. Tó bá drag máa yẹn down, tí wọ́n fẹ́ gbà ń bẹ̀, tí wọ́n fi máa bọ́ àwọn arúgbó tí máa yẹn tó ń ṣoore fún mi. Máa yẹn ní ìsìn every Sunday ní ìsinmi, máa yẹn ti bẹ̀rẹ̀ láti máa empower àwọn èèyàn nínú service tó máa kó owó offering tó bá ń dá tán kó fún wọn. Kí ló dé náà? Ṣọ́fẹ́ pa máa yí for nothing? Ah, kí ló lè tó yẹn? Kọ́ tó jẹ́ kọ́ competition, kọ́ gba ilé yẹn lọ́wọ́ Muyideen àti nǹkan tó gbójúlé, kọ́ gba ilé yẹn lọ́wọ́ ẹ̀, ojú ẹ̀ máa mọ́.
Àwa fẹ́, uncle, àwa fẹ́ gba àwa la kọ́ ilé yẹn, àwa fẹ́ gba ilé. Kí Àgbàlá Gabriel gba ilẹ̀. Àgbàlá Gabriel ló dáṣì ẹ̀ nílẹ̀.
Nǹkan tí mo dúró lé lórí nìyẹn. At the end of the day, 1 naira báyìí kò ní bọ́ sí lọ́wọ́. Wọ́n lọ open account fún pàtó tí open account fún, ṣé wọ́n rówó gbà?
Wọn ọ̀tà ni ló bá kanra dé.
Ẹ ṣọ́ọ̀rọ̀ bá kó easy bẹ́ẹ̀ ni. Majority tó wà ní abroad gan, ṣé mélòó ló ti kọ́lé tí wọ́n dẹ̀ wá orí tútù, orí gbígbẹ tó dáwó jọ tó fi kọ́lé fún ẹ?
Àwa tá a wà Nàìjíríà, àwọn tó ń de pampers nínú wa ló pọ̀ jù, tó máa fọ̀dí, tó máa gbégbé owó yẹn ló fi kọ́lé fún.
Wọn mọ bóyá àwọn tó ń ṣiṣẹ́ tó ń rówó tó fi ń support.
Ẹ tó ń ṣiṣẹ́ care job, ẹ wá mọ tó jú rí.
Sọ̀rọ̀ bá kó easy bẹ́ẹ̀ ni. Bí ọ̀tún wa náà ń mówó jáde ní owó, kò sẹ́ni tó ní family tó ń take care náà. Kátó wá náà wá tún mówó jáde, a tún ran ìwọ tí a mọ̀ from nowhere. O family many anybody, wọ́n dẹ̀ mọ̀ lọ́wọ́, wọ́n ṣùgbọ́n ẹ̀ o tún fẹ́ ṣe wedding, wọ́n tún support ẹ. Kí ló tún fẹ́? In fact, a ní láti gba ilé ẹ kó ní ọwọ́ wọn, kó ju wọn kó mọ́ pẹ̀lú ṣọ́ọ̀bù yẹn. And then nípa ti ìyàwó ẹ̀ gan, èmi gan mi máa ń sọ pé mi ò support the divorce. Kí lè yẹn kó move on ní life ẹ̀, kó nǹkan fight, kó lè yẹn gan jáde, kó sọ ọgbọ̀n tó bá mọ̀ nípa ọ̀rọ̀ yẹn, because I witness náà ní lady yẹn jẹ́ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Bó ṣe wà yẹn, kó jáde kó sọ̀rọ̀. Gbogbo application tó fi kan Àgbàlá Gabriel, kó mú evidence jáde. Òun báyàwó ẹ̀sùn, òun talẹ̀ ìjọba, òun ṣe ẹni tó dẹ̀ ń ní ọ̀rọ̀ yìí láti ilẹ̀ lóòótọ́, ẹni tó ẹnjìní ọ̀rọ̀ yìí láti ilẹ̀ lóòótọ́ tí ẹ kó dẹ́kun ọ̀rọ̀ yẹn, tó kó rọra parí ọ̀rọ̀ yẹn àmì kébì, òun ní àgbà ìjẹ́ra oṣù Oríyọmí. Má nìyẹn is a coward. Kò sí òótọ́ lẹ́nu máa yẹn, kò sí òótọ́ lẹ́nu máa yẹn kọ́bọ̀. Gbogbo ẹgbẹ́ ní símáàtì tó ń ṣe yẹn, àwọn tó fi báyé wọn jẹ́ ló ti pọ̀ ju ilé tó ti dà ló ti pọ̀ ju èyí tó tún ṣe lọ. Tó bá lọ ní first day tó yẹ lọ yẹn, tó lọ parí ọ̀rọ̀ yẹn, tó pè wọ́n off camera, tó pe ní ìdí, tó pe Àgbàlá Gabriel, tó bá yanjú ọ̀rọ̀ yìí àmì kébì.
Kó tiẹ̀ bá kó bẹ́ràn wí, kó bẹ́ràn wí pé Àgbàlá Gabriel ó bùkún bí o Muyideen, nǹkan tí wọn náà ṣe, kó dẹ̀ báwọn méjèèjì wí, kó parí ẹ̀. Gbogbo tó bá ń ṣe yí, ẹ máa gbé bọ̀. Wọ́n sì ti gbé débẹ̀.
Off camera tó parí ọ̀rọ̀ yẹn, but ìwé ilẹ̀ yẹn àti kí bàbá yẹn kó ṣe ẹ̀yìn, òun ló jẹ́ kọ́mọ yẹn ṣe ẹ̀yìn níjọ́ yẹn. I'm saying it everywhere.
I know.
Mo lè sọ everywhere, mo lè present ẹ̀ nípa òun ló rẹ̀ ní ọ̀rọ̀ yẹn.
Muyideen kó ṣí ẹ̀yìn tó bá ti débẹ̀.
Ara gbogbo motive tó wà ní kámẹ́rà tí wọ́n gbé dání náà nìyẹn. Kókó tó fi gbé kámẹ́rà yẹn lọ náà lẹ́tí ń sọ yẹn.
Kẹ́dẹ̀ máa wo Ọlọ́run ọba tó máa ń ṣe, tó máa ń dájà fi pẹ́ran tó wà lẹ́yìn Àgbàlá Gabriel, ìtòrí the good good man of God. Òun ló jẹ́ kí màá yẹn rọra ṣe ìwé ilẹ̀. Tó bá yẹ kí màá yẹn ò rí ìwé ilẹ̀ mú jáde
Nínú ilé ńkọ́? Ọjọ́ iná bọ́ ṣe máa gbé sí gbogbo ayé nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Á ti bá ti ọ̀tá máa yẹn jẹ́ pé gbogbo nǹkan tí Muyideen sọ nípa ìwòtọ́ ni bọ̀. Ọlọ́run tó wà lẹ́yìn máa yẹn ló jẹ́ kọ́ rí ìwé ilẹ̀ yẹn gbé jáde, tó fi rí pé apá ìjábọ̀ lápá abẹ̀yẹn tí òun àkọ́ tó fi máa sọ. Tẹ bá wo ìgbà tó gbà ìwé yẹn gan, wá ń ṣí gbogbo ẹ̀, ó wò ó pé ṣé gbogbo bó ṣe kó wà ló ṣe wà. Ó farabalẹ̀ wo gbogbo kí nìyẹn nínú ọ́fíìsì máa yẹn jọ náà. Mo wo fídíò yẹn dáadáa. Tí a tó fẹ́ lọ parí ìjà nìyẹn. In fact, ọ̀rọ̀ yìí kì í ṣe nǹkan tó yẹ kó fọwọ́ yẹn pẹ̀lú mú tọ́ba tí ẹ̀rọ àgbẹ̀ tọ́ba máa support máa yẹn láti gba stand gidi bí wọn bàbá Fálànà, wọn high stand tọ́ba lè win case yìí. Kí ló dé? Ó ti pọ̀ jù náà. Ẹ jẹ́ kẹ́lẹ́ lẹ́ni kó fi ẹ̀dọ̀ lórí òróró lọ́mọ oníyàwó, ẹ jẹ́ kó farabalẹ̀ ṣiṣẹ́ fún àwọn ẹlòmíì. Ọ̀wọ́n gbórí ìyá gbogbo tó kó jọ, ẹ jẹ́ kó farabalẹ̀ ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe lórí ó ṣoore fún wọ nobody mú yìí. Àwọn àfáà tó lè máa nà jù bẹ́ẹ̀ lọ, wọ́n wà dáadáa. Èmi pé àwọn Christian ní ìjà nípa ọ̀rọ̀ yìí o, kọ́ má fọwọ́ lẹ́rọ́. Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó jẹ́
Ẹ jẹ́ gbọ́wọ́ kúrò lẹ́nu. Wọ́n ní ká má fọwọ́ lẹ́rọ́.
At the same time, Ọlọ́run tó gbàgbẹ̀rẹ̀ náà ni. Kí ló dé? Ó ti pọ̀ jù náà. Àwọn mùsùlùmí lẹ́yìn tó bá ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà, nǹkan tí wọ́n lè ṣe nílẹ̀ ní ibòmíì àtàrà wọn tó wà lásán country náà tó yẹ pé níbí báyìí àwọn bá ṣe ń ṣe pẹ̀lú àwọn mùsùlùmí tó wà báyìí wọ́n
Ẹ ṣé gan, Mr Sunday, ẹ má bínú.
Wọ́n ní
Ẹ ṣé gan sà.
Ó ti pọ̀ jù náà.
Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká tún gbẹ lòmíì láàyè. Àwọn ará Minnesota ti wà lórí queue tipẹ́. Hello, ẹ̀yin ti Minnesota.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sà.
Yes ma.
Yes sir.
Mo ti pè yín lẹ́ẹ̀kan rí náà lórí ọ̀rọ̀ kan, lórí ọ̀rọ̀ Mohbad ńgbà yẹn, but I just see that I have to contribute to this thing.
Ẹ fi ẹni tó ń sọ, ẹni tó bá tún sọ mí ilẹ̀ lórí show títí ẹ fi sílẹ̀. Òun ló lẹ́nu ẹ, mọ̀ dárúkọ ẹ lọ́dọ̀ mi ń bì. Òun ló lẹ́nu ẹ, kó máa wo nǹkan tí mò ń gbọ́. Ẹ mọ́mí Fọláṣadé Akínwálé, ẹ jẹ́ kó máa sọ nǹkan tó wù lórí show ẹ, ó máa wà ókè.
So bí mo ṣe ń sọ lọ ni pé
Gbọ́rọ̀ yín jàre bá mi.
Hello, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
From day one ni mo mọ̀ pé Alhaji lọ́wọ́ ní ọ̀rọ̀ yẹn. I told my wife, when I see this situation, how the guy get to Bodija, bọ́n ṣe lọ gbé ńbẹ̀, bọ́n ṣe gbé wálé ẹ̀, bó ṣe interview ẹ̀. But right now, I know that you are very close to Agbala Gabriel. He needs to be wise. There is no any reason he should have released that document without lawyer in present. He need good legal advice all the time. Kò ń ṣe gbogbo èèyàn tó bá gbowó fún lóní ìdílé. The guy doesn't even need the house. He's a nomad guy from day one. He liked the situation on that bridge. Then I contributed a lot to this tradition, but the problem is that anybody tó bá fẹ́ ṣòro ẹ̀sùn, kò ṣe gbogbo wọn ló ní ìdílé. Ẹlòmíì needs just something. Even all this money is getting, he should have a clinic. I see many people that he brought to the internet, ẹni tẹ́ ẹsẹ̀ wọ́ tá parọ́, kò ṣe owó ilé náà need, wọ́n ní ẹlòmíì need medically. But he just advise him to get a good lawyer. That house, they cannot sell it there because under here, if you are married, you cannot sell a house without your consent of your wife. Even if the name is on your wife only or is your own only. I don't know how Nigeria work, something work. Tó bá máa ta lé yẹn, òun àti ìyàwó ẹ̀ máa ṣe àwọ̀ ẹ̀ ni. If at all, if they're gonna sell it, it's not.
Aláfẹ́ gbowó wa padà, ilé wo náà ń ṣe, owó wo náà ń ṣe ẹ̀?
I just make it as reference. Kò nílé lọ́wọ́ ẹnì kankan because kò lè sọ pé bílẹ̀ náà ṣe account. Àgbàlá Gabriel contribute for many people. Sometimes we bring three people out. Àwọn tó lọ wẹ̀, ta ló sanwó iṣẹ́ wọn tó wẹ̀, tó gẹrun orí ẹ̀? We're talking about house. How did they build it? How did they make it out? It's making mention as owó tó fi ṣe wedding. They didn't give money. Báwo ló ṣe ṣe wedding? Tó lè ṣe wedding rí? All those things, Àgbàlá did a good accountant. Whatever he's doing, this for this one, account for this, account for this, because they are trying to drag him that he make more than what is the close. That's where they are going. It's not about getting the house. They just want to rubbish him. Gbẹnu sí máìkì tó wá ń sọ òṣèrò tó ní kó máa sanwó ilé tí ìyàwó fẹ́ sọ witness, tí ìyàwó sọ pé irọ́, tí gbẹnu sí máìkì wà ń bẹ̀ tí ò lè sọ pé àhán ìyàwó ẹ̀ ò ṣe sign, tó ń sọ pé wáyé tó fi lè bọ́kọ ẹ lọ. You can see on that tone, and it's not even that 24 hours tó ń sọ pé ṣé mùsùlùmí nìkan ló dáwó tó fi kọ́ lébẹ̀ ni wáyé tó fi ilé ti wà lórí ilẹ̀.
Do we have to look at any soothsayer to know that this man is behind all this thing? I like him enough, I contribute to him as well, but he's behind it. It just ó kàn hide sẹ́yìn àwọn tó ń ṣiṣẹ́ gan ni. It's already having information of what Muyideen told him when he picked him up from the Bodija. He said it in that very place. He has all the information, he has all the video, he has what to that guy told, which is going to use as a witness in the court. But it doesn't go anywhere. Who is winning? Who is it? Let's just empower this guy with good lawyer, with who have the best lawyer in Nigeria. The money to do the case is not a problem for him. Àwọn tó dáwọ́ ilé fún yàn lè dáwọ́ ẹjọ́. Káwọn àfáà lọ máa dá. I'm not, no, I don't bring it Muslim or Christian. I don't bring it up because Àgbàlá Gabriel ní Christian. Ìyá tó ń kọrin tó kọ Fújì, was he not a Muslim?
Bẹ́ẹ̀ni.
How many people ló ti go through ẹ̀ tó ṣe ó ṣòro ju Muslim fún Christian lọ? If you look at all the celebrities tó wá bẹ̀.
Àgbàlá Gabriel ò tiẹ̀ kí ń béèrè orúkọ ẹ̀sìn, kí ń béèrè ẹ̀sìn tán ṣe kó tó ṣoore, kì í béèrè pé ṣé
Yeah, it doesn't have a ká má drag it because in Nigeria, in Yoruba land, Muslim àti Christian kò sílé tó lè wọlé kó kán má rí wọn kán má jọ ṣe pọ̀. Even despite Ìbàdàn, not to talk for àwa táwa láti Èkìtì àbí láti area àbí kankan. So we are all unique. It's not about religious. Some people make it as a religion, I know. But we just override that one. The way they can apply the empower this guy to defeat these people. Somebody hide behind this guy. And the person hide is already get all the information. I don't see any reason to bring camera to do all those things that very day. I told it from the one I said this man is behind it. It's not even over 48 hours when he's talking about other stuff. Ṣé get it? Please and please. Nǹkan tó bá ẹ lọ go fún GoFundMe fún. Àwọn tó dáwó wà ń bẹ̀ tó máa fún. Go prepare. And the case need to, they don't have jurisdiction to do the case in Oyo Osogbo. They do, even no matter how Nigeria law is bad, they don't have any jurisdiction. They bring it back to Ibadan. The lawyer have to fight it. The case happen in Ibadan. Tó bá pààyàn Ìbàdàn, Ìbàdàn ló ti máa ṣẹjọ́ ẹ̀. Tó high court bá wà lóṣogbo, wọ́n lè máa lọ bẹ̀. But the starting from the case has to start from Ibadan. You get? That's my own contribution.
Ẹ ṣé.
But you need to be very, very careful and accountable. Accountability really matter in how what you do. You need a good lawyer. He's a small guy, but you need a good lawyer. There's nobody tó kọjá àṣìṣe, tó kọjá pé èèyàn ṣe mistake, but ó ṣe mistake bàbá ńlá ńlá pé gbẹmí sínú àkè wálé ẹ̀ lọ́sàn-án gbogbo ọjọ́ yẹn, ó dẹ̀ ń gbèwé ilé fún wọn. It shouldn't do that way. You need a good adviser. Bring your lawyer. Let's do this. This thing will have behind.
Inú kan ni.
Oore ní ìwọ̀n ṣe bí ibi ilẹ̀ ìjọba, ẹ̀mọ iye àwọn tẹ́ ń ṣoore fún, ẹ̀mọ iye àwọn tó dúró lé yín tí ò ní kí yín mọ́, tí ò ní wọjọ́ tẹ́ lọ gbé òun tẹ́ lọ fi fún tẹ́ fún láṣọ àwọn tó ń jẹ oúnjẹ yín fọ́jọ́ kan. How many you want to count here? That's human being for us. So it's need to legally and the way of doing things, you have to do that one. Tó bá jẹ́ ọ̀nà ló ń ṣọ́ ọkùnrin babaláwo yẹn, you know that way they bring this issue. Ìgbà mára àánú gbà. Because for me, if I have to contribute, I have to give something, I focus on those people that slept with you. Àwọn tó wà lábẹ́ bridge, ó lè jẹ́ agent ní Muyideen forever. Agent ó lè jẹ́ agent ló ń ṣe lábẹ́ bridge, and àwọn tó gbé síta ti táyà wọn, ó gbó fún ẹ, ó lọ fi ń ta tẹ́tẹ́, òun ṣe gbogbo ẹ̀. Ah, how much náà fi ṣí ṣọ́ọ̀bù fún? I bring everything up. Ẹ̀ló náà dá fún ẹ, oúnjẹ tó ń jẹ, aṣọ tó ń wọ̀. And if you do, if you get some money for somebody, you should let them go.
No.
They don't have to live with him.
Custody kẹ̀. Kí ló ń ṣe police
That's another mistake. Let them go. If they come back again, I say, why?
Kò ní ta ló sọ pé ẹjọ́ ẹ ní sùúrù náà. Wọ́n ní, is it, and someone is asking pé wọ́n ní, is it true that kíní kan Àgbàlá Gabriel is in police custody? Ṣé mú lẹ̀ àbí kí ló lọ ṣe? Bí àwọn mú sí wọ́n tì mọ́lé àbí wọ́n mú àwọn arrest ẹ̀. Irọ́ o. Custody wèrè o, kí ni túmọ̀ ẹ̀? Ṣáwọn ṣé kan náà sọ fún ilé social media kó wà ní custody, wọ́n mú lẹ̀. Ah, irọ́ ni o, wọ́n dá wọn lóhùn.
If that extend to there's a lot, they gonna come out.
Wọ́n sọ̀rọ̀ yín lọ jàre.
Ọlọ́pàá mú yàn yẹn kò sí.
Petition ni wọ́n máa kọ petition fún yàn náà fẹ́ arrest ẹ̀. Àbẹ́ ẹ̀mọ̀ túmọ̀ èyí gan tẹ̀ ń béèrè question. Ṣé ẹ̀mọ̀ tí mo pé wọ́n wá competition ni? Wọ́n máa ń competition. The worst ni pé wọ́n máa invite ẹ, you go there with your lawyer or you go alone. Wọ́n á béèrè question, wọ́n kọ ilé, wọ́n kọ ilé, wọ́n kọ ilé, then you explain. If you want to write your statement, you write your statement.
And my mommy is too soft on this thing. Nobody can allege me that I have an affair with his wife. In publicly, the person should be in jail by now if it's not true. Why
Ẹ pẹ́ báyàwó sùn. Bẹ́ẹ̀ tó bá parọ́ mọ́ yín pẹ́ báyàwó sùn.
Yeah, and publicly, what is it waiting for since all these days? You are after my life. What is it waiting for? This guy should be petitioned first. Counter sue is gonna work, but this thing they should have dragged him. Kí àwọn àfáà ẹ̀ ti máa náwó, àwọn supporter kò ti máa náwó before this stage. Because you're gonna give me a proof that I'm having affair with your wife. You give me a proof that I'm going to kill you.
Wọ́n ní I saw the letter. Ṣé ti voice Kíní kan lẹ rí, voice point àbí vocal point tí ò lẹ rí ń bẹ̀, kò lè jù yín lọ. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yeah, so that's my own take, ma. So kó lọ múra, kó lọ gbájọ́, kó lọ fún kata sue ẹ̀ defamation of character. This guy should have paid him ₦1 billion because all Nigeria we are not. Tí wọ́n bá dá wọn ₦1, wọ́n mọ iye tó máa worth tó ti bàjẹ́, unless tó bá apologize. If they are fighting that one now, we are not gonna be in defense. You shot before you shoot. They should do that. Owó tó máa fi ṣe ò ṣe wàhálà, ma.
Ẹ ṣé gan. God bless you.
Okay, ma.
God bless you, sir.
Yes, Yeah.
Yes, sir. I told you they wrote four petition letters. So èyí tó fi hàn yín yẹn, ó lè jẹ́ tọ̀dọ̀ tiwọn táwọn kọ ní sàkání tiwọn nìyẹn. I told you four letters, four petition letters. So whatever she's saying, let her continue to say it. I don't care. Gbogbo irọ́ tó bá pa, bí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ ọ̀rọ̀ máa tẹ̀lé. Orí ìkànnì la máa wà tẹ́ máa padà sọ pé, "Ah, ìyá alájẹ́, ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ òun lòótọ́." Èmi á sọ fún yín. Custody, kò ṣe kò mọ̀ tí mo kàn tó ń pè ní custody ni.
Hello, ma.
No ma competition, you can go there, you go there with your lawyer or with your lawyers, you write your own petition. Wàá béèrè question, wàá ṣe gbogbo ẹ̀, wọ́n wá fún ẹ sí custody, wọ́n á tiẹ̀ mọ́lé àgbọ̀n fẹ́ gbé sí ẹ̀yìn counter torí kíni? Mo rò báwọn ò lọ school tiwọn. Hello.
Hello, ma. Ẹ jọ̀wọ́, ẹ take me off speaker one minute, ma. Ẹ jọ̀wọ́, fọlọ́run bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ máa gbé pa gbé kúrò lórí YouTube. Ṣé ẹ lè pè mí later ni?
Ah, mo fẹ́ bá yín something so that you can shape your opinion. Ẹ jọ̀ọ́, ma.
Mo gbọ́dọ̀ pò ń bọ̀ náà, jẹ́ ọkọ̀ máa kọ́kọ́ pa.
Okay, tó wáyé bẹ́ẹ̀, tó wáyé bẹ́ẹ̀, tẹ́ bá
Ẹ torí màá ní láti pa Bluetooth.
Okay, no, then later, I respect your call.
Ok, ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ́ kí n sọ ni, ẹ fẹ́ kí n sọ lórí show àbí?
Ẹ ọ̀rọ̀ yìí náà ni sí.
Ok, jẹ́ kí n pa Bluetooth. Bóyá mo lè gbọ́ báyìí. Ó yá, èmi ò gbà yẹn wọlé sà, ẹ má bínú o. Mo ti kọ́kọ́ fún yín respect, ẹni sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pẹ́ tí wọ́n á repeat ẹ̀ lẹ́ẹ̀kejì yẹn, mi ò gbà wọlé. A máa gbà wọ́n ní àwọn kan sọ pé ṣèbí ìwé ilẹ̀, àwọn kan wà lórí TikTok. Mo ti gbà, mo ti ka comment ẹ̀kọ́ ní ẹlẹ́ẹ̀kan pé ìwé ilé wà lọ́wọ́ ẹ̀. Tí ìwé ilé bá wà lọ́wọ́ ẹ̀ kan, ìgbà tá a bá competition, tá a bá gbé lọ sí kóòtù, wọ́n bọ́ rẹ ni. Àgbẹjọ́ pé àwa gan ta lówó gan bá gbẹ́jọ́, tá bá gbẹ́jọ́ lọ kóòtù, tó bá jówó tiẹ̀ bẹ́ẹ̀ kó sọ, tí ó bá sì jẹ́ tiẹ̀, wọ́n á ní kó dá padà fún ẹni tó ní nǹkan ni. The rightful owner wa ni àwa táwọn lórí social media gangan la ní. Irú gbogbo àwọn tẹ ló ń sọ̀rọ̀, irú àwọn ìyá kan tẹ ló ń sọ̀rọ̀, àbáwọn kan tẹ ló ń sọ̀rọ̀, bàbá, èló lówó bẹ̀ tí wọ́n dáwó bẹ̀ ni? Wọ́n ò lówó bẹ̀. Tí àwọn yẹn lówó bẹ̀ ni? Wọ́n tó bá wù wọ́n kọ́ máa sọ. I don't care. I don't bloody care. That is me. I don't care. I don't care. I don't care. I don't care. Ẹ má dábọ̀ dá yẹn ló wọ́n dẹ̀ ti jẹ́ kínú bí mi. Ẹ ti sọ lẹ́ẹ̀kan fún yín ní respect nípa àti gbọ́ yín àti gbọ́rọ̀ tẹ́ sọ. Ta ló ń pè? Ta ló tún ń pè wá? Hello.
Hello, Ìyálájé, ẹ kálẹ́ láti Yorùbá sí pé o.
Ẹ káalẹ́ sà.
Yes ma, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ má dàá máa tó fẹ́ múlú bí yẹn lóhùn, ẹ má dàá máa, ẹ má dàá wọn lóhùn.
Wọ́n dá wọn lóhùn jà. Bóyá wọ́n rán wọn wá ní ṣáà tí ẹ mọ̀ ni. Wọ́n wá lò fún
Wọ́n rán wa ni àwọn mẹ́mbà àwọn afáà jígini wọ́n rán wa ni.
Ẹlẹ́ẹ̀bá mi ń lé dádì, ẹ lọ sọ fún wọn pé ẹ̀bá mi ń lé. Ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre.
Ẹ bá ọ̀gá 2-3 weeks ago, bàbá jígini àti máa fọlọ́runṣẹ́ ọ lọ sí ọ́fíìsì Alhaji Oríyọmí. Ọ̀rọ̀ petition yìí náà plan gbà ẹ̀. Bọ̀ torí pé bàbá Àgbàlá Gabriel àwọn ìgbégbèsè tó jẹ́ kí wọ́n outsmart wọn. Ṣé understand báyìí sí? So ọ̀rọ̀ petition yìí, Oríyọmí wà ó náà nípa ẹ̀. Òun ló fún wọn direction báyìí máa ṣe ìyẹn. Mo mọ̀ pé ọwọ́ Ọlọ́run wà ní Ọlọ́run ṣíwá iná ṣáájú
Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ìṣòro ṣe o.
Iná ṣáájú Ọlọ́run ìyá Àgbàlá Gabriel. Then owó wa, a máa competition, a lè máa gba owó wa. Tá a bá gba owó wa, kò sí nǹkan kan tí Muyideen máa ó máa padà bọ́ sí zero náà ni. Then tó bá kúrò ní court, Àgbàlá Gabriel náà láti petition Muyideen.
Àgbẹ̀ káàdà fún ìmọ̀ mi Florence, mo dúpẹ́ dáadáa. Copy ní copy document ó wà lọ́dọ̀ wa.
Ṣé ò sí ní Àgbàlá Gabriel? Àwa kọ́ la fún nílẹ̀ ni, àwa kọ́ la fún ni.
Àgbàlá Gabriel ní, Àgbàlá Gabriel ní photocopy.
Ó ní copy lọ́wọ́, so kí wàá lẹ́wọ́ bàbá àṣọ.
Copy wa, a máa petition.
A máa Ààrẹ gbà kágbàlá náà gbalẹ̀.
Àwa tá a dáwọ́, a máa. Yes, Àgbàlá wọn àti ilé náà máa ń fún yàn kí fún yàn lẹ̀. Tó bá ní òun fún yàn lẹ̀, tó bá ní òun fún mọ́, kò sí kan tí ó tó.
Àwa tá a dẹ̀ sọ, àwa tá a gan tá a kọ́lé gan, Àgbàlá gan ní ká wá gbé ilé wa kúrò lórí ilẹ̀ òun ni.
Báyìí wọ́n gbélé kúrò lórí ilẹ̀ ni, kò sí ìjọba Àgbàlá lórí ilẹ̀. Proof tó fi ra lẹ̀, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀.
Receipt tó fi ralẹ̀, kó mú jáde.
Kó mú jáde, kò sí receipt tó lose is a loser. Who is a loser? Àwa náà mọ̀ pa òfin. So ilẹ̀, ẹ tó bá nílẹ̀ ló nílé, tó bá ra lẹ̀, o lè rí gbélé sórí ilẹ̀ onílẹ̀ kó lọ wá ní kó gbélé kó lórí.
Ọmọ Christiana Adéníkè Adéríbigbé.
Ilé wa, ilẹ̀ daddy mi, ẹnìkan kọ́ church orí ẹ̀. Bàtà gbé lọ court, wọ́n ní kó gbé church ẹ̀ kó lórí ilẹ̀
Kò jù bẹ́ẹ̀ lọ, simple as ABC.
Ọ̀rẹ́ gbé kúrò, ó gbé kúrò, wọ́n demolish church yẹn kúrò bẹ́ẹ̀ yà last court fi ìwé sílẹ̀ bàtà demolish ẹ̀. So
Ẹ demolish ṣọ́ọ̀ṣì lórí ilẹ̀ gbà tí ẹ pé ẹ fẹ́ gbalẹ̀ yín padà.
Bullshit ni.
Àwa náà máa ní àwa pé Pásítọ̀ Gabriel gbalẹ̀, káwa náà gbélé wa ibi tá a bá fẹ́ ẹ tó bá ibi tá a bá gbélé yẹn sí ló kù báyìí. Ṣọ́dọ̀ mi lẹ́gbẹ̀ẹ́ sí àbí ọ̀dọ̀?
Bó ṣe jẹ́ nìyẹn. So ká má panic, kí Àgbàlá Gabriel rẹ̀ smart, káwọn náà petition fún orúkọ tó fẹ́ bàjẹ́. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, God bless you.
Ẹ máa bẹ́tò lọ́mọ.
Àmín. Ah, mo ti ń pẹ́ lórí show yìí o. God bless you. Àwọn èèyàn dẹ̀ ń pè wọlé, pè wọlé. Ah ah, Godfather, Godfather, ẹ káàbọ̀ lẹ́lẹ́ẹ̀kejì.
Yeah, ah, mo náà fẹ́ sáré ṣe gbogbo ọ̀rọ̀ kan léèyàn sọ síta.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe lè àbí kí n pè yín tí a bá parí program?
Ok, ṣé ọ̀rọ̀ tí máa sọ lórí program mi àbí tí ta máa sọ later?
Náà, láàrin ara wa ni.
Ẹ jẹ́ á sọ later. Ẹ má ti cut mi, bàbá yín sọ̀rọ̀. Ok sir. Mọ́mí Christiana Adéníkẹ́ Ọlárẹ́gbẹ́gbẹ́, ṣàlàáfíà làwọn gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà. Ládé Ọlọ́run ṣògo, Alájà Fọláṣadé Abdulganiu. Ẹ fẹ́ ká lọ lé àbí? Ẹ fẹ́ ká lọ lé àbí? Èmi béèrè ni o. Èmi ò ìtò ń dún dà o. Ṣé náà ẹ má pe kínní náà. Anybody má pe, ẹ má pe nọ́mbà tí mo fẹ́ ṣe show, please. Do not call the number that I'm using for show. Ẹ má pe personal line mi o. Ẹ pe nọ́mbà tá a fi síta. Ẹ tó bá fẹ́ pè. Ókè, ó rẹ̀ pé nìkan ń pè. Please. Nobody should call my personal line. Ẹ tó dẹ̀ ń pè. Àjàó Bọ́láńlé, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí TikTok, thank you so much and God bless you. Àdúpẹ́ lọ́wọ́ yín, Crown Raf, Ibiyeye Matters, God bless you. Thank you so much and God bless you. Ẹ wo, a ti fi mo ti fi àkáǹtì yẹn síta from Iyalaje Courtroom Show. Let's see what we can do. Let's see what we can raise. Let's see what we can raise to support Àgbàlá Gabriel Foundation. Àgbàlá Gabriel Démọ́lá Amúsàn, lágbára Ọlọ́run kò ní í jábọ́. Nígbà tá a bá ti gbàdúrà kọ́mọ ọlọ́mọ ó jábọ́, àwọn ọmọ tiwa náà ò ní í jábọ́ láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ wo bí ọ̀rọ̀ tí mo sọ lọ, ẹ má gbàgbé, gbogbo mùsùlùmí kọ́ ni ò dá o. Mo ti sọ ká tó bẹ̀rẹ̀ ètò, gbogbo àwọn mùsùlùmí kọ́ ni ò dá. Kàńdá ń bẹ nínú ìrẹsì, àwọn kan wà àwọn ò dá. Ṣé rí ẹnikẹ́ni tó bá jẹ́ abiyọmọ ò ní gbàdúrà kọ́mọ ọlọ́mọ jábọ́. Wò mí, ṣe rí ka mẹ́wàá la ní. Tó o bá ti nàka kan láburú sọ́mọ làkejì ẹ̀, wò mẹ́sàn-án yòókù ìwọ ló ní. Ẹni tó bẹ̀rẹ̀ ni tó ń dẹ eku, tó ń dẹsà, ó ti gbà pé Ọlọ́run ọba lókè náà ń dẹwò tiẹ̀ náà, ń dẹ fúrọ́ tiẹ̀ náà. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa ní gbogbo ìgbà. Ẹnikẹ́ni tó bá pé rúgúdù, tó bá pé rúgùdù, nítorí èmi Olúwa fún mi láyọ̀ máa ń sọ wípé Ọlọ́run ọba mi ní ó bá mi tú wọn ká.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.